Gbẹ̀fọ́ ṣé ewé ní ṣàmúṣọ fẹ́ pé kò gbà.
Ẹ má bínú màá, mo gbàgbé ni.
Ó gbàgbé, ìwọ gbàgbé, ó gbàgbé ló ṣe wá lọ gba ẹ̀fọ́ fún mi tí mi ò kì í jẹ. Ṣé òkú oúnjẹ máa waste nsìn? Oh God, tó yẹ pé the only money tó wà lọ́wọ́ mi ni mo fi ró oúnjẹ yìí. Ó gbàgbé, ìwọ ọmọ kékeré yìí, kí ló ń forí ẹ̀ yìí rò? Kí ló ń forí ẹ̀ yìí rò?
Orí mi, orí mi.
Ó gbàgbé.
Orí mi.
Tìmílẹ́yìn, kí ló ṣe é? Tìmílẹ́yìn, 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 yẹ́! Mo gbé tèmi bàjẹ́. Tìmílẹ́yìn, Tìmílẹ́yìn, tèmi ti bàjẹ́ o. Tìmílẹ́yìn lájú dídé lẹ Tìmílẹ́yìn, yé! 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 Tìmílẹ́yìn táwọn fẹ́ gbé.
Lẹ́yìn kí ló wá ṣe níbà?
Nítorí pé a mọ̀ pé àsìkò rẹ̀ ò tí ì tó.
Bá a ṣe ń bi ni màá nìyẹn o. Ṣọlá ló rán mi ní ọ̀run ọ̀sán gangan. Nítorí pé ó rán mi iṣẹ́, mo wá ṣe mistake, mi ì jẹ́ iṣẹ́ yẹn dáadáa. Ká tó wí ká tó fọ̀, ó ti rá mi ń kò. Ṣèbí gbogbo yín náà lẹ dẹ̀ mọ̀ pé orí ni ẹ̀mí mi wà.
Ọmọ aráyé wọ́n ṣe ṣe sùúrù báyìí náà, àbí kó máa ṣe wàjúwàjù nínú gbogbo ìwà wọn.
Ọjà Tìmílẹ́yìn, kí ló fẹ́ ká ṣe sí báyìí?
Mo fẹ́ kí wàhálà, ìdààmú kó máa bá a nílé ayé tó wà. Ó dìgbà tí mo bá pé 40 years ní ọ̀run tí mo wà yìí, tán bá bí mi sílé ayé ni mo fẹ́ kí ìṣòro ẹ̀ kó di pẹ̀tẹ́lẹ̀.
Àṣẹ.
Orí mi o, Ṣọlá kó bá mi po, ó fokùn sí mi lọ́rùn báyìí ló ń wọ́ mi lọ. Àfá, ìbò tó ṣe lẹ́ẹ̀dì ló ṣèrè sá o. Tá a bá dáṣọ fọ́lẹ̀ báyìí, níṣẹ́ là ń pa láró. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa bá mi fi bẹ Ọlọ́run tí Ṣọlá máa fi ẹsẹ̀ ara ẹ̀ tó máa fi rìn wọlé wá. Nítorí ọmọ òkú ọ̀run ni Ṣọlá. Ẹ dákun àfá, gbogbo agbára tẹ́ ẹ bá mọ̀ láti fi yọ mí kúrò nínú ààfin yìí, ẹ ṣàánú mi.
Ọwọ́ huli ìyá wa, kò sí tó kọjá àdúrà. N tó ń da àdúrà ló fẹ́, èyí tó kù díẹ̀ káàtó náà àdúrà ni. Ní báyìí àwa ní dákẹ́ àdúrà, àdúrà náà láwa máa ṣe lórí ọ̀rọ̀ ọmọ náà pẹ̀lú ògo Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo nígbàgbọ́ pé ọ̀rọ̀ ọmọ náà ó já sáyọ̀. Abẹ́gbọ́ ní báyìí èmi gan bẹ̀rẹ̀ àdúrà ń bí pẹ̀lú àwẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ibi rere lọ̀rọ̀ yóò já sí. Ẹ jẹ́ ká tẹ́wọ́ ká ṣàdúrà. Allahumma rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. Rabbana afrigh alayna sabran.
Ẹ ká sọ ẹ jọ Kádíjà tó yìí báyìí.
Ṣé kò sí o?
Kò sí.
Èmi ni Kádíjà tó yìí báyìí.
Ẹ má bínú, Rose ni mo béèrè.
Rose, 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 Rose. Ó pupa báyìí. But Rose ò gbádùgbò yìí.
Bọ́ ẹ̀yin lè ń jẹ́ Kádíjà ṣá.
Bẹ́ẹ̀ni.
Má sá lọ, o fẹ́ kó jẹ́wọ́ fún mi. Ṣùgbọ́n Bọ́láńlé àbó mọ̀ Bọ́láńlé?
Mo mọ Bọ́láńlé.
Mo mọ Bọ́láńlé. Ìwọ pààyàn tán lẹ́kọ̀ọ́, ó wá sá wá sí Òṣogbo. Ṣé ìwọ rò bí àwọn ọlọ́pàá ò ní ṣe investigation ni? Àbúrò bí kò síbi tójú Ọlọ́run ò lè tó. Anyway, tó bá ti dé àgọ́ wa, wàá mọ̀ fẹ́nu ara ẹ̀ ṣàlàyé tó.
Ẹ jọ̀ọ́
Ní sójà ní sọ.
Ìwọ arábìnrin Kadijat Owólàjà, ó mà dájú gan o. Ṣé nítorí pé Bọ́láńlé Adédèjì ó bá èèyàn ṣeré lásán ń ló ṣe tí tó dẹ̀ pa? Ah, ok, ṣé rí ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Ìdájọ́ mi nìyí. Ilé ẹjọ́ yìí rán lọ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ Kárakára. Arise.